Lówe ó ti wá padà láró nínú. Àtẹ̀gùn tó wọlé tó káṣọ yìí o, ẹni tó wọ tiẹ̀ sọnù kó máa ṣàfihàn ni. Ikú tó gbójú gba ẹni, òwe ńlá ló pa fún ni. Táyé lólu èjì Adéyanjú Adégbòdù, bó bá dọ̀run kò ṣọ̀run re. Ẹ̀mọ́ kojú òpòdì afẹ́bọjọ́ la ẹnu sàǹtọ̀fọ̀ lékelèké lọ lárí àwọn ẹyẹ tí ń kẹ́ fún. Táyé lolú Amos Àmọ̀lé, bó bá dọ̀run kò ṣọ̀run re. Torí bí kò bá sí, kò má sẹ́ni tó lè ní ìbẹ̀rù Ọlọ́run tó dá gbogbo asáyé. Àlùmùsù ló wọlé tó mú Táyé lolú lọ. Ọmọ Adéyanjú Adégbòdù máa gbọ́rùn sọ̀run re. Àfọwọ́bà sílẹ̀ láyé jẹ́. Ayé yìí ò tó kan o. Erùpẹ̀ làwà. Gbogbo wa la ó padà dé erùpẹ̀. Ẹ jẹ́ ká máa ṣírò lé ọjọ́ tá ó padà o. Tá ó lọ jìyìn ohun tá a káyé ṣe. Torí táwọn bá kú, àwọn awọ ẹgbẹ́ wọn ni yóò máa ṣe dárò àwọn awọ ẹgbẹ́ wọn. Táwọn ọ̀gbẹ̀rì bá kú láyé, àwọn ẹgbẹ̀rì ẹgbẹ́ wọn ni yóò máa ṣe dárò ọ̀gbẹ̀rì ẹgbẹ́ wọn. Gbogbo lórí ẹ̀mí pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, akú ìlédè ẹni rẹ̀ tó lọ. Táyé lolú èjì rẹ̀. Ọmọ wọn ní Ṣakí ogún ọ̀rọ̀ ge àgbẹ̀dẹ wọn ò rọ̀ bàbá. Ṣàṣèyàn ní bá ní bá sábàrí tẹrú tọmọ ní bá ní pológun. Èjì ara ìsókù ẹdújọ bí ẹ̀dá torí ìrètè. Ọ̀kan bàbí èjì ló wọlé tọ̀ mí wá fi gbé ọmọ tí ń gbàdọ̀ balẹ̀ bàbá tóbi lọ́mọ. Ikú yóò ṣe eré. Ikú yóò ṣe eré o. Bàbá Obama, ikú yóò ṣe eré. Bàbá Michael, ikú yóò ṣe eré o. Bàbá ẹ̀yìn láyé ọkọ̀ Bùkọ́lá Ṣàkẹ́. Bí eré bí eré ee. Ṣé alábọ́rùn mà ti padà dẹ̀wù nìyẹn o? Àtìpó àti àlejò ní ajẹ́ láyé.